When you tie her nose with her mouth, how do you expect her to breathe? And you say you no wan kill her. So where is your madam now?
She left. She didn't come here.
She
ALF Yorùbá TV.
Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun. Kó tó di àsìkò náà, jáwó kókó tí ń bẹ́ nùròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé láti bí ìròyìn ayọ̀ tí ń ṣe ìròyìn ìṣẹ́gun o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dènà ìjínigbé àwọn agbébọn kan ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn agbébọn ọ̀hún, wọ́n sì fi pápẹ́ òfin mú mẹ́ta tọ́jà agbódegbà fáwọn oníṣẹ́ láabi náà. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Niger, ọwọ́ ti tẹ arábìnrin tó ń kó ọta ìbọn fáwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún o. Ó ti ń ṣẹ́jú pẹ́wupẹ́wu láti mọ́lẹ̀ àwọn ọlọ́pàá báyìí. Àwọn agbébọn náà tún ti ṣe bẹ́ẹ̀ jí ènìyàn méjì kan gbé, wọ́n sì ṣe ọ̀kan lọ́sẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Ó di ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìbẹ̀rùbojo wọ agbègbè Ọ̀rá Ìgbómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn táwọn agbébọn ya wọnú ìlú, wọ́n ṣekú pa olóyè kan, wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí òṣìṣẹ́ fẹ̀yìntì fún àjọ kọ́sítọ́ọ̀mù gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti ṣe àlàyé, wọ́n sì ti fojú àwọn afurasí tán ṣekú pa adájọ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Delta hàn dé o. Akúbọ́jọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ròyìn wá lájọ balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tèmi náà kọ́ wa yànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jẹ́ lólùfẹ́ wa la nígbà bí mo ṣe máa ń tẹnu mọ́. Ojú tẹ̀sí fi wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi gbọ́ mi kò ní di agara òkè ní agara kì í lóní ṣe Elédùmarè, agara òsì ní dá wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ́tí gbọ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tájọ ọmọ pẹ̀kẹ́lù òun. Mo ní ká kọ́kọ́ gbé láti bí ìròyìn ayọ̀ tí ń ṣe ìròyìn ìṣẹ́gun. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dènà ìjínigbé àwọn agbébọn kan ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ṣekú pa agbébọn kan, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ fipá pòfin mọ́ àwọn mẹ́ta tó jẹ́ agbódegbà fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ní agbègbè tó pè ní Dongi, ìjọba ìbílẹ̀ Àríwá Jos tí ń ṣe ìpínlẹ̀ Plateau, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbébọn lásìkò tí wọ́n ní wọ́n ya wọnú abúlé ọ̀hún tó sì fẹ́ jí àwọn ènìyàn gbé nínú ìlú náà. Níṣe ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tètè ta mọ́ra tó sì lọ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún lánàá tí ń ṣe ọjọ́ 15 oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nígbà tí wọ́n ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ gbénájà ojú àwọn ènìyàn náà ni wọ́n bá bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tó sì júbà ìhòòrò. Àmọ́ lásìkò tí wọ́n lọ, wọ́n tó yanu ìlú ní agbègbè Dọ́ǹgì bákan náà, tí wọ́n sì padà jí ènìyàn mẹ́ta tí wọ́n jí wọn gbé wọ inú igbó lọ. Lásìkò tá a fi kórè jọ, wọ́n náà àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ń ṣe akitiyan láti rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta. Àmọ́ nígbà tí wọ́n rọ̀jò ìbọn náà léra wọn lórí, ó ní wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn ènìyàn ọ̀hún, níbi tí wọ́n sì gba ìbọn AK-47 àti àkàkàmọ́yọ ọta àbọn tí wọ́n gbà ní àkàtà wọn lẹ́yìn tí ó gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà tán. Nígbà tí wọ́n ṣe ìwádìí fínífíní dáadáa, wọ́n rí pé àwọn mẹ́ta nínú àwọn tájọ ń gbé ní ìlú Dọ́ǹgì yìí wọ́n lọ́wọ́ nínú ìkọlù táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n wá ṣe, ètò wọn ń ṣe agbódegbà àti alamí fáwọn agbébọn ní ìpínlẹ̀ Plateau. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ ní àtìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí nínú ètò ọ̀sìn ní lẹ́yìn tí ìwádìí bá fojú hàn, ilé ẹjọ́ gbà wọ́n ló ń tẹ̀. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Niger, ọwọ́ ti tẹ arábìnrin tó ń kó ọta àbọn fáwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Ó mà ti ń ṣẹ́jú pẹ́wúpẹ́wù látìmọ́lé àwọn ọlọ́pàá o. Arábìnrin tó pe orúkọ rẹ̀ ní Zuwaira Usman, ẹni ọdún 35, èyí tó wá láti abúlé tó pè ní Pandogari, ìjọba ìbílẹ̀ Rafi tí ń ṣe ìpínlẹ̀ Niger, ó ní ọwọ́ ti tẹ̀ báyìí lẹ́ni tí wọ́n fi pápẹ́ òfin gbé ní ọjọ́ 4 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí. Nínú àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger, SP Wasiu Abiodun, ó ṣe àlàyé fún iléeṣẹ́ oníròyìn. Ó sọ dímọ̀ wípé nígbà táwọn tẹ Zuwaira nínú dáadáa, ó jẹ́wọ́ wípé nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ó ló ń pàdé arákùnrin kan torúkọ tẹ̀ ń jẹ́ Láwálì ní agbègbè Birnin Gwari tí ń ṣe ìpínlẹ̀ Kaduna yún, níbi tí wọ́n ti jọ Pààrọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ ara wọn nínú tí ó sì ṣe ní àlẹ́ wípé níṣe ni arákùnrin ọ̀hún ló gbé iṣẹ́ fún un pé òun yóò lọ sí Warri tí ń ṣe ìpínlẹ̀ Delta láti lọ gba nǹkan lọ́dọ̀ ọ̀rẹ́ òun kan ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ló fún un ní owó irinṣẹ́ èyí tí ń ṣe 20,000 náírà, ₦20,000, ló bá ta mọ́ra, òun sì kó sínú ọkọ̀, òun lọ sí ìlú Warri yìí. Onígbà tó ń débẹ̀, arákùnrin tó ń lọ pàdé lórúkọ rẹ̀ ń jẹ́ Ahmed, lẹ́ni tí ó sì gbé àpò saka kan fún òun. Ó nínú àpò saka ọ̀hún, ó ní flask mumi kan ó wà ń bẹ̀ tóun ò sì náà ní tí ń bẹ nínú àpò saka náà. Ó sì tún fún ọ ní 30,000 náírà, ₦30,000, gẹ́gẹ́ bí owó ọkọ̀ rẹ̀ sí ìpínlẹ̀ Kaduna. Ó náà gbé tó jẹ́ ọta ìbọn náà, ó gbé fún arákùnrin ọ̀hún. Ó ní sí ìyàlẹ́nu, nígbà tí ó mọ̀ tún ti bẹ nínú flask ọ̀hún, níṣe ló ń bá níṣe ni wọ́n rí ọta ìbọn ètò nǹkan rẹ̀ jẹ́ 2,500 AK-47 ammunition tó bẹ nínú flask tí ó gbé fún un. Bẹ́ẹ̀ náà ló ṣe wá ṣe ní àlàyé fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger nínú tí wọ́n sì ní wọ́n ti tọpinpin arákùnrin torúkọ rẹ̀ ń jẹ́ Ahmed, ṣùgbọ́n tí ọ̀daràn paraku ti ìpínlẹ̀ Kaduna tani ó ti na pápá bora tá sì ń wà lọ́wọ́ báyìí. Àwọn agbébọn máa tó ti jí ènìyàn méjì kan gbé o, wọ́n sì ṣe ọ̀kan lọ́sẹ̀ ní ìpínlẹ̀ Kogi, ní òpópónà Ẹgbẹ́ sí Ògbè ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Oníṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lóòrọ̀ kùtùkùtù ní tí ṣe ọjọ́ 16 oṣù kejìlá ọdún tá a wà yìí, nínú tí wọ́n ṣe ní àlẹ́ wípé lásìkò tí àwọn ènìyàn náà tí wọ́n ti òkó bọ̀, ó ní wọ́n ṣe ìkọlù sí àwọn ènìyàn ọ̀hún. Méjì lára àwọn ènìyàn tán jí gbé náà fi orúkọ ẹnìkíní léde, tán pe orúkọ rẹ̀ ní Mabe, ẹni tó jẹ́ olùgbé inú ìlú Ẹgbẹ́ ní ìpínlẹ̀ Kogi. Ẹnìkan ni wọ́n ní ó fi ara gbọ́ tàbọn lásìkò tí wọ́n ń sọ sẹ́nà lọ́wọ́, nígbà tí wọ́n sì jí àwọn méjì tí wọ́n jí wọn gbé lọ. Lásìkò tá a fi kò lè jọ àti rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ náà lọ́mọ tó ṣe wá sórí o ní ìpínlẹ̀ Kwara, pẹ̀lú bá ṣe ní àwọn agbébọn ṣekú pa olùgbé náà ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara ọ̀hún, lásìkò táwọn náà ń ṣe ìrìn àjò ní òpópónà Bàbá Ńlá sí Òrèké ní ìpínlẹ̀ náà. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Wọn láwọn méjèèjì náà fẹ́ lọ rèé ránjẹ táwọn ará ojúlùmọ̀ àti mọ̀lẹ́bí wọn tí wọn yóò jẹ lálẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 15 oṣù tá a wà nínú rẹ̀ yìí, kó tó di pé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n padà ṣe kòǹgẹ́ wọn lójú ọ̀nà, tó sì ṣekú pa àwọn méjèèjì ní fanáfanṣu. Ó wá di ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ìbẹ̀rùbojo wọ agbègbè Ọ̀rá Ìgbómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn táwọn agbébọn ya wọ̀lú. Wọ́n ṣekú pa ẹni tó jẹ́ olóyè nínú ìlú, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ jí òṣìṣẹ́ fẹ̀yìntì fún àjọ kọ́sítọ́ọ̀mù gbé wọnú igbó lọ. Lálẹ́ àná tí ń ṣe ọjọ́ 15 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, ní nǹkan bí dédé aago 7 àṣálẹ́, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ nínú ìlú tán pè ní Ọ̀rá Ìgbómìnà, ìjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nílẹ̀ tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn tán pè ní báńdíìtì ó ní wọ́n ya wọnú ìlú, nílẹ̀ tí wọ́n sì lọ sí ilé ẹni tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì fún àjọ kọ́sítọ́ọ̀mù, èyàn Emmanuel Owólabí, lẹ́yìn tí wọ́n ní kò sílé lásìkò tí wọ́n ń sọsẹ́ yìí. Níṣẹ́ ló ń ti ilé ìtajà rẹ̀ bọ̀, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nígbà tí ó fi dé ilé, wọ́n ti pakítì rẹ̀ mọ́lẹ̀ tí wọ́n sì ti jí gbé wọ inú igbó lọ. Nínú àlàyé tẹ̀ tó jẹ́ ìyàwó rẹ̀ yún Títílayọ̀ èyí tó ṣe fáwọn oníròyìn, ó sọ dímọ̀ wípé lálẹ́ àná òde yìí òun làwọn kọ́kọ́ ń gbọ́ tí ìbọn dún lákọlákọ, ṣùgbọ́n àwọn rò pé àwọn ọdẹ náà yin ìbọn ni. A ní ṣùgbọ́n gbà tó yá, àwọn rí i pé ìbọn tó dùn yìí ó ti kọjá tí àwọn máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Níṣe ni àwọn ń gbọ́ ariwo ní iwájú ta àwọn ètò ń bẹ ní agbègbè Àkísà ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀ yìí tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí wọ́n tẹ̀síwájú nínú àlàyé rẹ̀, ó sọ dímọ̀ wípé níṣe ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n jí ẹni tó jẹ́ ọkọ òun tí wọ́n jí gbé. Ó ní wọ́n kọ́kọ́ fo orí fèrèsé tí ń ṣe fẹ́ǹsì, wọ́n gbabẹ̀ wọlé nínú ẹ̀ tí wọ́n sì ń sọ èdè Haúsá lẹ́nu. Ó lóun náà bá wọn fi Haúsá dá padà torí kùn lórí ọ̀fẹ́ láti gbọ́ Haúsá. Ó ní ṣùgbọ́n níṣe ni àwọn agbébọn ọ̀hún wọn ò wojú òun o, wọ́n bẹ̀rẹ̀ sí nílùú òun ní ìlùkulù ni, wọ́n sì jí ọkọ òun gbé wọ inú igbó lọ. Ọmọ rẹ̀ tí ó wà lára àwọn ènìyàn náà, ó ní ó padà fi gbé ta sínú ìlú táwọn ènìyàn fi padà wá wo n tí ń ṣẹlẹ̀ nílé ẹni tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì fún àjọ kọ́sítọ́ọ̀mù ọ̀hún. Nígbà tí Títílayọ̀ ó tún tẹ̀síwájú, ó sọ dímọ̀ wípé nígbà táwọn agbébọn ọ̀hún tí wọ́n lọ, ó ní wọ́n tún yìnbọn, tí wọ́n yìnbọn pa ẹni tó jẹ́ olóyè kan nínú ìlú ètò pé orúkọ rẹ̀ ní Dennis. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ̀lábí, ó fìdí ìròyìn náà múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ló ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn kò ní ìròyìn lọ́wọ́ bóyá ẹ̀mí ẹnikẹ́ni ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ làwọn ti pe àwọn agbófinró láti lọ sínú ìlú náà kí ètò ààbò tó péye kó lè wà nínú ìlú. Níṣe ni ìbẹ̀rùbojo ló ti wà lọ́kàn àyà àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí o.
Pẹ̀lú bó ṣe ṣe náà lẹ̀ wípé àwọn ìlú tó jẹ́ tí wọ́n ṣe ààlà pẹ̀lú ara wọn tí ń ṣe ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi lápá ọ̀rá Ìgbómìnà, ó ní ìbẹ̀rùbojo ló ń gbà wọlé sí ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Eléyìí náà ní fìmọ̀ṣẹ́nu mi ní dédé síbi fún ti àsìkò yìí, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta tó ti fi páńpẹ́ òfin mú àwọn afurasí tó ṣekú pa adájọ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Delta. Ẹ rántí pé níbi ọ̀sẹ̀ kan tá a lò sẹ́yìn ní ìròyìn jáde wípé tó jẹ́ adájọ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Delta, arábìnrin tí wọ́n ṣe ikú pa sí inú ilé rẹ̀. Níṣe ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, látẹnu ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, Bright Edafe, ló ti fìdí ìròyìn náà múlẹ̀, tó sì fi ojú àwọn oníṣẹ́ láabi náà hàn dé. Lẹ́yìn tí wọ́n ṣe ìwádìí kíkún, wọ́n fi páńpẹ́ òfin gbé wọn. Sí ìyàlẹ́nu, ọ̀kan lára àwọn òṣìṣẹ́ aláàbò nínú ilé ẹni tó jẹ́ adájọ́ fẹ̀yìntì ọ̀hún ológbàbọ̀dé, tó sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹni tó jẹ́ adájọ́ fẹ̀yìntì náà. Kọ́rọ̀ mímọ́ pọ̀ jù, ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tí ó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Kẹlẹ́dùmarè kó máa ṣe bẹ́ẹ̀ fi sọ rẹ̀ àtàbò rẹ̀, kó máa fi sọ wa ní gbogbo gbà àti gbogbo àsìkò. Ó dàbọ̀, àyànfẹ́ ló kọ tèmi jẹ́ lẹ́ẹ̀kan sí i.
Handkerchief, but they thought it was genuine dollars, and they also stole it until they discovered that it was not dollars. They abandoned it at the security post. My brother, what's your name?
My name is Godwin Vane Ngumi.
Okay, Godwin, how long have you been working with this madam?
It's about 1 week plus.
Okay, how old are you?
I am 25 years old.
Okay, how many of una do this thing?
We were three.
Three.
Yes.
Okay, this guy wey near you, wey dey with you, he join, abi?
Yes, sir.
All right. So wetin make una kill the woman?
We did not plan to kill her. We only want to take her phone.
Okay. So how the woman come take die?
When we go there, we tie her hands and her leg. Then we took her phone and her wristwatch plus necklace and power bank.
Okay, her legs and her leg wey you tie. You tie the hand and the leg together, abi you tie the hand separate, the leg separate?
It was separate.
Una tie the hand to the leg, abi separate? Because the picture dey there o.
It was separate, sir.
It was separate.
Yeah.
So na spirit, na the woman spirit come enter the room, go tie her hand to her leg, abi? Okay, now when you tie her nose with her mouth, how do you expect her to breathe? And you say you no wan kill her. So where is your madam now?
She left. She didn't come here.
She left. The woman, the justice, the woman you were working with before now, where is she now?
She passed away.
Eh?
She has passed away.
She has passed away.
Yes.
So how does that make you feel now? You work for a security company.
Yes, sir.
Okay, having done this, did you go back to the company and told them what you have done?
No, sir.
Okay, now that the woman is dead, you as a human being, supposing she's your mother, your wife, or your child, how would you feel?
I feel so bad, sir.
Like this now, are you very happy that she has died?
No, sir.
Okay, the phone and the other things wey you steal, where are they now?
The other one was my friends took the big phone, and the small one was sold.
Okay. Okay, no problem. The other suspect, what's your name?
Nnaji.
Nnaji.
Yes, sir.
Nnaji, how old are you?
I'm a 21 years.
Okay, wetin una come do for that? You like, should I interview you in English or Pidgin English?
English.
Okay, even the one I speak, you no understand. Okay, wetin una come do for the compound that day?
We tie the woman.
Open your mouth, talk.
We tie the woman leg and hand as we enter there.
What of her face? Who tie her no her face?
Nobody, sir.
Na spirit tie her face.
Me, I was outside that the time wey my guy dey enter inside.
Okay, you no follow dem tie the woman?
No, sir.
But you see when dem dey tie the woman. So this Samsung, who dey recover am? Who dey see am for your hand?
It's me, sir.
Wetin the phone dey do for your hand?
I put my SIM card, sir.
You put your SIM card. Who get the phone?
Na the woman.
You know say na the woman get the phone?
Yes.
Oya, now when you know say the woman don pass now, she's dead, how do you feel?
I feel bad.
If na your mama, you go forgive the person wey kill am?
No, sir.
All right, but do you want the Lord to forgive you?
Yes, sir.
Oh, you want the Lord to forgive you?
Yes, sir.
But if it's you, you will not forgive the person.
Congratulations, eh? You see, the end, they say, always justify the means. We keep telling people that whether we accept it or not, it is a reality that there is no gain in crime. It doesn't take long. Delta State Police Command will get you. It's the truth. This is not about hyping the command. There are testimonies to show what we are doing and what we are saying. For us to learn, we should be very careful the kind of people we employ or bring close to us. We should be very, very careful. We must know them to a reasonable extent and also trust them, because this woman just died an untimely death because she tried to empower this young man here. May her soul rest in peace. This
ALF Yorùbá TV.